Abdullahi ibn Umar radiyallahu anhu, ẹrú rẹ̀ kan ó ṣẹ̀, ó wá ní ká lọ pẹ̀lú ìwà wọ́n á mọ́dé, ó wá ní ká fìyà jẹ ẹrú náà. Bọ́ṣe wá fẹ́ na ẹrú yẹ wá ní àà òun fọlọ́wọ́ bá bẹ́ẹ̀, ah, ó ní ká fẹ́ gba ẹlẹ̀ kánmọ́ náà, ó gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Ó tún ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì. Ibn Umar tún ní ká lọ mú wá, ó ní ká fìyà jẹ ó ní àà òun fi Ọlọ́run bá bẹ́ẹ̀ tó ní kápá lórí tiẹ̀ náà. Ibn Umar tún ní ká filẹ̀. Ó wá dẹ́lẹ̀ kẹta, ó tún ṣe. Ibn Umar tún ká tó lọ mú wá radiyallahu anhu. Wọ́n wá mọ́dé, kò wá sọ kankan, wọ́n wá nà. Ibn Umar radiyallahu anhu wọ́n bí pé ah, kí ló dé tó fọ́lọ́n bẹ̀mí? Ní ojú tì mí ni. Ibn Umar ní èmi náà ní lọ́dọ̀ Ọlọ́run, ó yẹ kí n ti jújù ọ lọ, anta hurra. Ẹ bá sì máa kà ń pa àwọn sálàfù yẹn. Anybody tó bá ya papò lórí alkitabu wa sunna yóò kéré bí ó ṣe máa kóòtù àwọn sàábé lórí ẹ̀. Ẹ notice ẹ̀ pé yóò kàn máa dákọ̀ àwọn sàábé, ẹ rí pé kò ní tètè ráwọ̀ Abubakar tí ó bá sọ, yóò kàn sọ hálà kan tó ẹkútẹ́ ẹ bá stọ́dí hálà Abubakar tí ń sọ yìí, kò jọ tó ń sọ. Alámọ̀dọ́lá ni pé èèyàn ti ń sọnù tó bá ti kéré lórí opinion tó wù kéèyàn ó mú, tó bá ti kéré pé kéèyàn máa dákọ̀ qala Allahu, qala Rasulullah, qala sahabatu, tó bá ti kéré nú opinion yẹn, alámọ̀ tó yẹn sọnù. Tí wọ́n wá ṣàwádù salaf, ṣàwádù àwọn èèyàn yẹn nìyẹn wọ́n wá kiri. Anna Shu'bata Abu Bistam, Aba Bistam yawman qala la an yazniya huwa ahabbu ilayhi min an yudallisa. Hadha mithlu hadha ash-shadh yuridu. Ìwé Shu'ba sọ wípé káwọn sì ṣe zina 70 marra, ní 70 times or 60 times, ó tẹ́ àwọn lọ́rùn jù káwọn sọ pé lágbájá mo gbọ́ pé nìkan sọ báyìí, àbí qala fulan, ẹni báyìí sọ báyìí, ṣùgbọ́n kìí sí pé mo gbọ́ directly, mo kà ṣe bí pé mo gbọ́ ni, pé káwọn sì wá sí zina sì wá tẹ́ àwọn lọ́rùn jùlọ. Hadha yuwafiqu al-kitab wa sunnah? Na'am, al-jawabu la. Idhan atharu salaf. Wal Qur'an, al-Qur'an wa sunnah hakimatun, sọ pé hakimatani wa hakimatun ala kulli qawlin yurwa min as-salaf. Law sahha anna Shafi'iyya yaqul idha khalafa qawli al-hadith fadrib bi qawli al-hahid. Tẹ́ bá rí pọ́rọ̀ mi tako àdísì, ọ̀rọ̀ tèmi báyìí ẹ jù dànù. Ó mì pé àwọn náà mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ ni àwọn lè sọ nǹkan, kìí ṣe pé wọ́n mọ̀ mọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èèyàn àwọn lè sọ nǹkan tí ó sì khalafa al-kitab wa sunnah. Shafi'i ní ìsìn wa ma adrakum man Shafi'i. Ash-Shafi'i, al-Bukhari kana Shafi'iyyan fi al-fiqh. Intaha. Qalahu Ibn Hajar al-Asqalani في الفقه، فقهه من الشافعي. وكأن البخاري جمع بين مالك وشافعي، هذا زيادة منه، جمع بين مالك وشافعي. Tí Ṣáfi'í bá ní ọmọ kéwú bí al-Buwaiti, bí Abu Ibrahim al-Muzani, níta ìta. So kírù Ṣáfi'í sọ pé tọ́rọ̀ mi bá ti tako ọ̀rọ̀ Annabi sallallahu alaihi wasallam, ẹlẹ́ ọ̀rọ̀ mi mọ́ gírí. Wọ́n ti prepare àwọn ọmọ kéwú wọ́n lẹ̀, wọ́n ti prepare àwọn ọmọ ẹlẹ́ pàwọn lè sọ̀rọ̀. Kódà wọ́n tún wá sọ pé tí ó ṣe àwọn ni pé bóyá ń gbà yẹn nǹkan ṣe ọpọlọ àwọn ni. Ìdàn tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé ká pọ̀ ní ẹni tí ó study hayatu sọ̀hábà, ìsẹ̀mí àwọn sọ̀hábà, ká study rẹ̀ gidi gan.
Ẹ jẹ́ ká study rẹ̀, Ọlọ́run ràn wá lọ́wọ́.